Ṣubú. Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A kú jùmọ́àtì ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi like. Ọ̀rọ̀ tí mo gbé wálé ní ṣe pàtàkì gidi gan. Ó ṣe pàtàkì gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi invite àwọn èèyàn kan wá gbọ́. Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabi wa sallim. A dúpẹ́ fún Ọlọ́run. A ṣèyìn fún Ànábì wa Muhammad. Ẹnu ọpẹ́ Ọlọ́run dákun mọ́jọ kan. Má jẹ́ a dúpẹ́ túláàsì Ọlọ́run, má jẹ́ a dúpẹ́ tipátipá. A dúpẹ́ fọlọ́run ọba tó ṣọ́ wa di jùmọ́ àti tèmi. Ọdún ayọ̀ gbogbo ó ṣe àníṣọdún ìbànújẹ́. Nǹkan kan ń ṣẹlẹ̀ lórí social media lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ shock. Shock ni mo kà sí. Shock ni kíní yẹn. Níjọ́ kínní àná tí yàyà ń sunkún, tí ń parọ́ ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin yẹn padà sórí fídíò mi, mo ní bọ̀bọ́ yìí ń tàn yín ni. Alájọ kan lọ́mọ, mo ní bọ̀bọ́ yìí ń tàn yín ni. Ṣó ti délẹ̀ báyìí? Yàyà, bó láyé ọmọ yìí ṣe fẹ́ dà? Abiyamọ ni mí, abiyamọ tó sì fi ń ṣàdúrà fàbíamọ ni mí. Ìyá yàyà ìṣàbíamọ, mo tún tún sọ. Ah, àtúbọ̀tán obìnrin ọlọ́njọ́ dà. Àtúbọ̀tán ìyá yàyà ọlọ́njọ́ dà. Ọmọ yín ń ṣorí burúkú kiri báyìí, ọmọ yín ń ṣàbòsí kiri báyìí. Ìyá yàyà, ẹ sì dákẹ́ nítorí owó. Kó lọ kọ́ṣẹ́ ńjọ́ kínní àná, mo ní lọ kọ́ṣẹ́ mẹkáníkà bí kẹrọ kó wọ́wọ́ kó wọ́ rọ̀kadà, kó sunkún sàlájà Àlìfùlání pé ẹ rọ̀kadà fún mi kí n má ṣe góyìn. Kò bá sì bẹ́tà èpè tọmọ yín forí ẹ̀ gbà. Ìwọ tó bá wo ṣó Saheed Shittu lálẹ́ yìí, ó mọ̀ pé lórí burúkú ọmọ ni yàyà. Ó mọ̀ pé yàyà ìsì ọmọ tán fi ń tọrọ ọmọ. Imagine yàyà, subhanallah, nítorí 15,000 naira. Njọ́ kìíní àná, ọ̀rọ̀ yàyà ìṣèsìn kò ju èmi lójú. Mo ti sọ̀rọ̀ yàyà fún yín ti pẹ́ kó tó di pé ó ṣe ẹ̀yìn abiyamọ ayé. Mo ti sọ̀rọ̀ yàyà. Yàyà bẹ́ẹ̀ ṣe rí yẹn, Ọlọ́run jàtúbọ̀ tán ọmọ yẹn ó dáa ni. Àwọn òbí tó sì bí náà, wọ́n fìdí jóná gidi. Ó yẹ kí ìyá rẹ̀, nítorí ìyá rẹ̀ tí ẹ kú sábíàmọ́. Ẹ má bínú ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá àlọ́rin. Ìyá yàyà kì í sábíàmọ́ gidi. Ẹ wo yàyà ti sọra rẹ̀ dolórí burúkú ọmọ lórí social media. Ẹ wo yàyà, ẹ wo yàyà, ẹ lọ gbọ́ nǹkan tí ń sọ lórí platform recording tí Saheed Shittu record ẹ̀ kalẹ̀ nítorí owó. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ Saheed fáwọn ọ̀kan lọ́mọ, ó sọ̀rọ̀ ọ̀kan lọ́mọ fún Saheed. Sọ̀rọ̀ pàtùbọ̀tán rẹ̀ lè dá báyìí. Ẹ wọ́n ń dẹ̀sìn rú. Tí o bá ṣe pẹ́sìn tí ó ti wà nú ẹ̀jẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí ń lè dáhùn sálámọ̀ yín, bọ́rọ̀ yẹn ṣe ń ká mi lára ni. Tí o bá ṣe pẹ́sìn yìí ti wà nú ẹ̀jẹ̀ yẹn tẹ́lẹ̀ àbí mọ́ yẹn ni, wàláhì tẹ̀ ń ṣe ó lè mú yẹn kó lójú ọ̀nà Islam. Gbogbo tẹ̀ ń ṣe ó lè mú yẹn kó lójú ọ̀nà Islam. Gbogbo ẹ̀yin òbí yàyà, ẹ̀yin ẹ̀gbọ́n yàyà, mo sọ́njọ́ kìíní àná pé ìyá yàyà ti lọ wo kádàrá yàyà, wọ́n ti sọ pé yàyà ò lè soríire nìyá rẹ̀ ṣe báyé ẹ̀jẹ̀. Torí ọmọ tó bá ní future, tẹ́ ẹ̀ mọ̀ pé ó ní future, tẹ́ ẹ̀ mọ̀ pé ọmọ yìí ní future, ẹ̀ ní báyé ẹ̀jẹ̀ kó mọ sórí burúkú tí yàyà ń ṣe kiri yẹn. Mo sì sọ o, gbogbo fídíò mi mo sọ sí pé yàyà mọ ti ń ṣe. Ẹ̀yin òbí yàyà, ẹ̀yin fámìlì yàyà, ẹ mọ̀ fìdí jóná pọ̀ o, ẹ mọ̀ fìdí jóná pọ̀ o, ẹ mọ̀ ṣàbíamọ gidi, especially ìwọ ìyá yàyà. Bàbá yàyà ti kú báyìí, kẹ́ ẹ tún mọ̀ sòsì kiri Ìlọrin ló kù, kẹ́ ẹ mọ̀ lọ mójútó yàyà. Ẹ wo ọmọ yẹn ṣe rí, ó wá ń gbá gbogbo àwọn èèyàn kiri. Ah, ó ń gbá gbogbo àwọn èèyàn kiri, ó ń forí táyé sọ ti Kẹ́hìndé, ó ń forí ti Kẹ́hìndé sọ ti táyé. Afọláta kìlú náà ò ní làákàyè. Látijọ́ tí wọ́n ti ń sọ pé ìsàbíàmọ́ ayé nǹkó, ó fi Ọlọ́run tó ní ẹ̀mí mi, mo máa ń dáríjì yẹn bọ́ ọkàn mi ò accept ẹ̀ rárá. Bí gbogbo èèyàn ṣe ń send voice note sí gbogbo àwọn èèyàn tán ń gba nọ́mbà rẹ̀ tán ń bá sọ̀rọ̀, èmi Àjọkẹ́.
Ojúlàgbà ń yá àgbà ìyanu. Ọlọ́run ọba kẹ́mi dé pé kí n wo nǹkan kí n sì mọ ibi tí ó end sí, torí mo mọ̀ pé yà yóò lè end rè lórí social media. Ní bó ṣe ń send voice note, Alájì ọ̀kan lọ́mọ send voice note tiẹ̀ sí mi, bí ṣe ń bẹ̀ mí, mi ò accept ẹ̀. Afáàríbidé sí yẹ mọ̀ pé Yàyà Gàmbàrí ó tútù náà ń sọ fún Saheed Shittu pé àwọn ọ̀kan lọ́mọ náà ní kóun mọ̀ sọ báyìí ń parí. Ah, ẹ̀yin ará Ìlọrin, Yàyà need deliverance gidi. Ìyá Yàyà ìṣàbíamọ, ẹ̀yin ìyẹn mọ̀ bá ń kọ́ síbẹ̀ pé Yàyà yé ìṣàbíamọ. Tí Yàyà bá jábíamọ, kò ní fi ayé Yàyà lẹ̀ báyìí, káyé Yàyà sì bàjẹ́, káyé Yàyà ta. Ẹ wo bó ṣe sẹnu sọ̀rọ̀ bí àkọ́bí ejò. Ẹ wo bí Yàyà ṣe sẹnu sọ̀rọ̀ bí àkọ́bí ejò. Àti ìwọ babaláwo, ṣe rí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwa mùsùlùmí, especially ẹ̀yin obìnrin tẹ́ mọ̀ ń tojú bọ̀lé kiri, ibi tẹ́ ti mọ̀ pé Ọlọ́run nìkan ló tó fara tì, Ọlọ́run nìkan ló tó fara tì, Ọlọ́run nìkan ló tó sìn. Ẹ wo gbogbo àwọn olóògùn yẹn bó ṣe ń kọ́, bó ṣe ń disappoint oògùn ara wọn gan. Babaláwo tó bọ́ síta tó sọ pé Mùdírù òun mọ ohun tí Mùdírù ṣe tó fi dórí àpèrè, ṣẹ́gbọ́n tó wá sọ padà, ó mọ̀ tí bọ́ tó mọ̀ tuntun apologize pé òun ẹ̀ka má bínú. Saheed Shittu sì ti lo kínní. Ee ee, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún jẹ́ family Saheed Shittu, kì í ṣe Saheed Shittu ni ó jẹ́ ìyà yìí o, àwọn ọmọ tó bílẹ̀ ni. Ẹ wo bó ṣe fẹnu ṣáàtà Mudirul Markaz, ẹ wo bó ṣe fẹnu ṣáàtà Sheikh Adam, ẹ wo bó ṣe kọ ẹ̀yin gbogbo ẹ̀yin àfáàlì sunna, ṣé bí Islam ṣe sọkọ wa nìyí? Saheed Shittu, ẹ wo bó ṣe fẹ́. Auzubillahi minash shaitani rajim. Nǹkan ṣẹlẹ̀ máa yí sọ sórí social media, ó dẹ̀ ṣe investigation, ó dẹ̀ gbé jáde bí ìgbà pé lóòótọ́ ni. Gbogbo logo tó padà wá lò kó tó di pé máa yí apologize, gbogbo logo yẹn bí mo ṣe rí, mò ń rẹ́rìn ni mo ní Saheed, níjó lọmọkùnrin tó fẹ́ change. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà tá a mọ̀ ọ́ sí, òótọ́ ọ̀rọ̀ ló máa ń sọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń de wá nǹkan tó di pé wá sọ̀rọ̀ ààrẹ di tó yẹ kó tó sọ̀rọ̀ ààrẹ dàbá Saheed Shittu. Ó béèrè sórí èyí lásán, bí Mudirul Markaz ò bá ṣẹ́ ìpè fún ọ, tí àwọn ọmọ Markaz ò bá ṣẹ́ ìpè, ìpè tí already mú wọn, because ó support babaláwo fún ẹni tó ẹjọ́ wà ní extension sẹ̀sì kan náà. Ó support, ó believe tí màá yẹn sọ pé Mudirul Markaz ṣe bẹ́ẹ̀ lóòótọ́, Sheikh Adam ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Wàláhì ò ní látúbọ̀tán rí. Oníkọ́lé mi àti ẹ ti máa ń jà pátápátá, kó o túbọ̀ ta kó o tún ní aṣẹ́wó ni mò ń sin Saudi, aṣẹ́wó tèmi gbáàsì, mo tún tún sa aṣẹ́wó dédìí náà sí sìn. Subhanallah, subhanallah. Ṣé Islam là ń ṣe yìí? Ṣé Islam là ń ṣe yìí? Gbogbo ẹ̀yin àfáàlì sunna tí ẹ bá jáde lórí tí Saheed Shittu ṣe yìí, wallahi alábòsí ni yín, ẹ̀yin náà sì ní látúbọ̀tán rí, because kò wádìí ọ̀rọ̀ yìí, ó sì bọ́ta ń ṣépè fún Sheikh Adam, ń ṣépè fún Sheikh Habibu lórí níta babaláwo sọ, babaláwo parọ́ mọ́ wọn. Ó ṣe investigation. Ṣé bó mọ̀ bó ṣe máa ń pe àwọn èèyàn wáì tó wá nọ́mbà babaláwo yìí pé kó o bí pé ṣé lóòótọ́ ni tó sọ yìí, kó o record ẹ̀ bó ṣe máa ń record èèyàn. Ah ah, Saheed, kì í ṣe nǹkan kan o, kì í ṣe nǹkan kan ní bà mí lọ́kàn jẹ́ fún ọ bí àwọn ọmọ tó bí kalẹ̀. Mo tó rán ní àgbà tó rò ẹ̀fọ́ ọ̀kà ni, bí ò bá jẹ́ àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Ó sì bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tó bá fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin follower tẹ́ wà lórí Save Your Soul, comment tí mo expect kí gbogbo yín ó comment lálẹ́ yìí ni pé Afa Saheed, you need to apologize to Mudirul Markaz, torí pé bàbá yẹn parọ́ mọ́ wọn náà dẹ̀ support irọ́ wọn. Babaláwo ẹ̀yin kò lè kú re, ẹ̀ sì ní sùn re. Ẹ wò mí, Àjọkẹ́ lorúkọ mi, Àdùkẹ́ nìyá mi ń jẹ, kò sí ní tẹ́sí torí gbogbo ògùn yín ti sun kó tipẹ́, ògùn yín ti sun kó tipẹ́. Ẹ wá bọ́ síta, ẹ wá sọ tójú yín ò rí. Ẹ̀yin èèyàn, ẹni tí ó sorí burúkú lórí social media ló mọ̀ pọ̀. Àwọn tí ó mọ̀ sorí burúkú lórí social media ló pọ̀ jù láyé, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ commentator yìí, ẹ̀yin náà mọ̀ pé rọ́ ni kíní máa yí ń pa ẹ̀dẹ̀ ń comment against Mudirul Markaz.
Ẹ mọ̀ pé rọ́ ni babaláwo yìí pa. Ẹ dẹ̀ ń comment against Mudirul Markaz. Gbogbo yín ẹ̀ rántí pé ẹ bímọ lẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ìyá ń tẹ́ ẹ̀kọ́ yẹn, ọmọ yín ó jẹ̀yà. Òpònú mi àti ẹ̀kọ́ síbẹ̀ Mudiru Abibu. Ha, subhanallah. Ṣé Islam kọ́ wa lélẹ̀ ni? Saudi Arabia la wà rí báwọn kìíní ṣe ń ṣẹ̀sìn. Ṣé Islam kọ́ wa báyìí ni? Ṣé bí Islam ṣe kọ́ wa nìyí ni? Ṣé bí Islam ṣe kọ́ wa nìyí ni? Babaláwo ẹ̀ ní kúrẹ́ níbi tẹ́ ẹ bá wà o. Ọlọ́run wọlá Kùránì tí mo gbé dání. Ẹ yẹ̀yẹ́ Mudiru ni. Ẹ yẹ̀yẹ́ Mudiru, Ọlọ́run tọ́lọ́run ò bá yẹ̀yẹ́ kò sẹ́dá kankan tó lè yẹ̀yẹ́ rẹ̀. Ẹ fẹnu ṣáàtà Mudiru, ẹ ní gbayì láwùjọ. Àfi tí ẹ bá déwájú Mudiru tẹ́ ẹ dọ̀bálẹ̀ pẹ̀lú gbogbo òòṣà òfò, òòṣà tọ́lọ́run ti bínú sí tẹ̀ ń ṣe yẹn, kọ́lọ́run tó gbàdúrà yín. Èpè tí Mudiru sì ṣẹ̀ fún yín, mo fọlá títóbi Ọlọ́run, mo fọlá gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ti kéwú túbà jùmọ̀ àtìlẹ́yìn bí ó ṣe rí fún yín nìyẹn tọmọtọmọ. Téèyàn bá mọ èèyàn kì í sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tẹ́ ẹ bá fẹ́ máa ṣe lórí social media. Àgbà páwọn àfáà wa ti di blogger. Àgbà páwọn àfáà wa ti di nǹkan. Èmi tí ẹ wo program àfáà kankan tí n bá click rẹ bíi n rí comedy, mo prefer kí n wo comedy than kí n wo ẹ̀yin àfáà lọ. Kí n wo comedy àwọn bàbá aláríyá, ó pè mí ju kí n wo ẹ̀yin àfáà lọ. Ìgbà míì mo kàn mọ́ wò jọ bí a mo wá gbogbo páàsì lórí ẹ̀, mo rí pé ń ṣe lọ́wọ́ kí n jẹ́ kí náà tún wí. Ọ̀rọ̀ yìí ò ṣe wá láǹfààní mọ́. Ọ̀rọ̀ yìí ò ṣe wá láǹfààní mọ́ rárá. Àmọ́ wọ babaláwo ilé ẹ̀kan sí i, mo ń wo fídíò rẹ bó o ṣe ń ṣe tó lóun apologize. Ọkàn mi sì ń bàjẹ́, inú mi ò sì dùn. Ò ní rí dùnú bó o ṣe bà Mudiru jẹ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment against Mudiru, tí ẹ mọ̀, tí ẹ wádìí ọ̀rọ̀, mo fi ọlọ́ọ̀lọ́, mo fi bẹ́ẹ̀ náà fún yín. Gbogbo ìgbà bí táwọn ọmọ yín náà bá fẹ́ mọ galáyé, àwọn ọmọ fẹnu ṣáàtà wọn kiri ni. Bí hìzìnìlà. Kí ni Mudiru rà nígbà yín? Ẹ tiẹ̀ mú topic mi sọ náà. Ẹ mú topic mi sọ náà. Àfáà Àríbidé sì ń tiẹ̀ lè má wo lecture tiyín. Bá mi yìí fẹ́ sọ̀rọ̀ kí n rẹ́rìn lónìí torí inú ń bí mi. Wọ́n apologize lórí ìbàjẹ́. Ṣé tí tó bá gbà ló gbà bọ̀ ni? Ẹ màámi Alájà Kúdírà tọ̀kan lọ́mọ. Ṣé ẹ ti rí yàyà? Ṣé ẹ ti rí ní tí yàyà dálẹ̀? Ńjọ́ kìíní àná ti ṣe Alájà Àjọkẹ́ ó foríjì yàyà ni tí mo sọ pé ní dáríjì. Ṣé ẹ rí ní tó ṣe ní ìsìn? Ṣé ẹ ti wò kan? Ẹ lọ wo show Saheed Shittu. Ó record ẹ̀ ní bí tún ṣe ń sọ̀rọ̀ pọ̀kan lọ́mọ ẹ̀hún ò mọ̀ bóun ṣe fẹ́ ṣe. Òun wá wò pé kóun bá ṣe force òun. Wọ́n force ẹ̀ ńjọ́ kìíní àná lórí Saheed Shittu. Wọ́n force ẹ̀ ńjọ́ kìíní àná lórí ọ̀kan lọ́mọ náà ní sọ. Ó ní ṣe oríire yàyà. Abiyamọ ni mí o. Abiyamọ yìí sì ṣe pàmò èyí tí mo ń ṣe yìí, àrò ti rọ̀ mọ́ fún ọ. Àfi tí ìyá rẹ̀ bá ké gbàǹjarè tó jóge síta tó nà ń pankẹ́rẹ́ lójú gbogbo aráyé nìkan lórí rẹ̀ ló ṣe dọwọ́ Ọlọ́run. Subhanallah, kí ló dé gangan? Kí ló dé? Àròpọ̀ tí mo sọ fáwọn èèyàn pé kò tán lára ọmọ, kò lè tán lára ọmọ ọba kó mọ̀ kù dánsákì. Káwọn DSS má bàa mú yàyà ni yàyà ò ṣe ṣe yahoo, ọmọ yahoo kan lẹ̀ ni yàyà látilẹ̀. Ọmọ yahoo ni yàyà látilẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ wa tó ń so mọ́, most wọn tó bá ti pè mí ẹ̀ lọ alájà, yàyà ní káwọn fún àwọn nìkan, yìí ni ẹ gbọ́dọ̀ fún un. Alájà, kí ló tẹ kórìíra ọmọ? Mo ní mi ò kórìíra, spirit mi ò papọ̀ mọ́ tiẹ̀, kì í ṣe èbú tó bú mi o. Mo kàn mọ̀ pé yàyà èsì ọmọ àlùbáríkà ni. A fẹ́ wo irọ́ tó fẹ́ fi debunk voice note tí Saheed play lálẹ́ yìí. Mo fẹ́ wo ohun tó fi debunk ẹ̀ lọ́la, torí mo mọ̀ pé ó fẹ́ debunk ẹ̀. Mo mọ̀ pé ó fẹ́ wá debunk tí Saheed sọ yẹn. Mo wá fẹ́ wo irọ́ tó fi debunk ẹ̀. Babaláwo, babaláwo, ah ah, ifá yín ò ní jẹ́ mọ́ o. Ọ̀rúnmìlà yín ò ní fọre fún yín mọ́. Àlùbáríkà Ọlọ́run, wọlá bí Kùránì yìí ṣe tóbi tó, ifá yín ò ní jẹ́ mọ́, ìpẹlẹ yín ò ní fọre mọ́. Gbogbo èrò tán wọ́n ń ṣe jálàbí àbí kí náà wọ́n ń ṣe lọ́dọ̀ wọn ní wá mẹ́ẹ̀ ní róúnjẹ jẹ mọ́, àfi tẹ́ ẹ bá tún padà túbà ń tẹ́ ẹ ṣe ìlókù. Ẹ lọ inbox mi, mo ti sálámọ̀ sí yín lórí inbox yín bẹ́ẹ̀ ṣe ń ṣe show yẹn lọ́wọ́ pé kò ní dáa fún yín. Mo wá fẹ́ kẹ́ ẹ reply. Ẹ̀yin olórí burúkú játijàti yìí.
Tó ṣe pé ibi tó bá ti dá báyìí yẹn máa ń fẹ́ lẹ́kọ̀ọ́ síbẹ̀ ni. Ẹ ní orú ọmọ bíi Mùdírù ò ní jáde nù ràn yín wọ babaláwo yìí. Ọmọ àlùbáríkà wo ló fẹ́ jáde lára ẹni tó ń bá yàn jẹ? Bó bá jáde gẹ̀ ẹ̀ lè jèrè wọn. Ẹ lè jèrè wọn. Haba subhanallah, kí ló dé gan? Kí ló dé gangan? Ṣé Islam là ń ṣe yìí ni? Ẹ ṣé Islam lélẹ́yìí ni? Ṣé bá ṣe ń ṣẹ̀sìn lélẹ́yìí ni? Tá a bá wá tí ìbúra wa, ká ṣépè fúnra wa, ká bára wa ló kọjá, ẹ wá tí ì ṣe dá wa tiyín. Ẹ wá jẹ́ lé kinní kan sí yín. Afáàríbidé sí ẹ máa já mi tẹ́ ẹ bá ṣì wà lórí ètò yìí. Ńjọ́ wo mo pè yín pé àáfàá kan ṣe wáàzí nílùú Saudi bí ó ní Ànábì Ìsá o, Ànábì Ìsá, ó ṣe Ànábì Ìsá ló pè ní, ó ní ọmọ Haúsá ni, pé ẹ̀yà Haúsá, ọmọ Haúsá gangan ni. Ó ní gbogbo ànábì ló níbi tó ti jáde, ó lànàbì tó jẹ́ Yorùbá tó jáde níran Yorùbá wà. Wàláhì wọ́n kàn sọ pé kó explain ni. À ń wo plain plain inú TV báyìí ni tó fi ń sọ kinní yẹn. Wọ́n ní kó explain ni, ó sì explain. Àwọn kan ṣe láàlàlà, àwọn kan sì mẹ́rí pé tẹ̀yì. Kò sí sí pé wọ́n ṣépè fúnra wọn. Kí ló dé gan? Kí ló dé gangan? Tẹ́lẹ̀ bá ṣe wáàzí tí ò bá tẹ́ Ọlọ́run, kò di dandan kókó gbà ń tó sọ. Ìwọ ló mọ̀ pé kò tẹ́ Ọlọ́run, fílẹ̀. Tí bí bá ṣe wáàzí tí ò tẹ́ Ọlọ́run, ìwọ ló mọ̀ pé kò ń tó sọ ò lè gbà, fílẹ̀. Àmọ́ ya yàyà, wàláìlì azim, wàláìlì azim, ta ni mo wà Nàìjíríà ni màá wá kó yín lójú pé ìṣe abiyamọ. Irú yín àmọ̀ yín o. Ẹ sì ń sunkún jọ́ kínní ẹni gẹ́gẹ́ bí ẹ bá bẹ Saheed Shittu, ṣé kò ti gbowó Saheed Shittu fún yín? Ẹlẹ́dàá Saheed Shittu ní ó tún fìyà jẹ yín náà, yóò fìyà jẹ yín àtọmọ yín ègé. Yàyà ọmọ kékeré, ṣé yàyà tí ì pé 25 years ni? Ẹ wo bí yàyà ṣe ń fi ọpọlọ àwọn èèyàn ta káìtì. Mo mọ̀ yí pé Saheed Shittu tún sọ nínú show rẹ̀ pé Mudiru Markaz mọ̀ ready fún shock. Mo mọ̀ pé yàyà tún sọ nǹkan nípa Mudiru Markaz fún wọn ni. Níjọ́ kìíní àná tẹ́ ẹ mú lọ Markaz tí ń sunkún olórí burúkú, ọmọ tó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ Markaz owó bò kan lu ayé ẹ̀ bàjẹ́. Mo lẹ́mìí ìdáríjì, àmọ́ lórí ọ̀rọ̀ yàyà mo sọ fún mi pé Ọlọ́run tó bá ṣe pé ti yàyà yìí mo bá fi ṣèwọ Ọlọ́run foríjì mi, ní foríjì yàyà, torí yàyà yóò deserve kéèyàn foríjì. Ọmọ òfo ni, ọmọ tó fẹ́ máa dẹ̀sìn rú ni. Àwọn èèyàn sì ń sọ fún yín jọ́ kínní àná pé yàyà tẹ́ ẹ rí yìí, yàyà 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 yóò padà tún jẹ yín lẹ́sẹ̀. Àwọn èèyàn ṣe ó ti change, Ọlọ́run ti gbàkóso ni. Alájì ọ̀kan lọ́mọ inside life, ṣe ti rí life? Ṣe ti rí life báyìí? Ṣe ti ráyè yàyà lóde? Àwọn nǹkan wà tó ṣe pé ẹ̀hàn deserve kẹ́ ẹ̀ ṣàánú wọn. Àwọn nǹkan wà tó ṣe pé ká jẹ ìyà kú, ìyà bá wọn ẹ̀jẹ̀ wọn múlẹ̀ nírú rẹ̀ ni yàyà. Gbogbo ẹ̀yin tí ń dá lóhùn sálámà, ẹ má bínú. Ah, mo wá bí Ọlọ́run fún Mudirul Markaz. Hey, bàbá ẹ mọ̀ kó àmúmọ́ra, ẹ kó àtẹ̀mọ́ra. Ó wọ́pọ̀ nú àfà tọ́lọ́run mọ̀ gbàdánwò kàn báyìí tí ó sì mọ̀ gbà gẹ́gẹ́ bí àdánwò. Torí àdánwò ní ti ṣẹlẹ̀ sí Mudirul Markaz. Ọlọ́run wá dẹ́gbàgbọ́ yín wò ní bàbá. Ah, bẹ́ẹ̀ ṣe dákẹ́ tẹ́ sọ̀rọ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan tì yín pé ẹ fẹ́ react. Ẹ gbà fọ́lọ̀, ẹ máa wòran, ẹ máa wòran. Mo wá bí Ọlọ́run fún Mudirul Markaz. Ah, mo bí Ọlọ́run fún yín, mo fọlá títú bí Ọlọ́run, mo fi bẹ́ẹ̀ náà fún Mudirul Markaz. Ọlọ́run ó jẹ́ mi yín ogun. Gbogbo ọmọ tó wá tara yín jáde, Ọlọ́run ṣe wọ́n lólú ọmọ fún yín. Kò ní ṣe wọ́n lọ́mọ àríbanújẹ́ fún yín, kò ní ṣe wọ́n lọ́mọ tí ó máa ba ìsìn Islam jẹ́ fún yín. Wọ́n lá títóbi Ọlọ́run, wọ́n lá ṣe Ọlọ́run, wọ́n lá gbára Ọlọ́run. Babaláwo, irú ẹ̀ tú, irú ẹ̀ já látijọ́ tán ti ń sọ̀rọ̀ sí Mudirul Markaz. Orí ti babaláwo ni mo gbọ́ tán pè sórí àfọ̀nkúra ni pé tó bá sọ pé ẹni kó mú proof wá, ẹni kó mú proof wá, tí ò bá wá mú proof wá, Àtayé àtọ̀run rẹ̀ ò ní da. Àṣẹ ti gùn, àṣẹ ó ti gùn. Kí ló dé? Kí ló dé gangan? Kí ni bàbá yìí ṣe fún yín? Kí ni bàbá yìí rà ń gbà yín? Bàbá yìí wá ti digbá ta yín. Saheed Shittu ò sì rántí àtúbọ̀tán, ó sì bẹ̀rù Ọlọ́run. Dáwà kọ́ ló ń ṣe yìí. Ee, dáwà kọ́ ló ń ṣe yìí. Ó ṣe dáwà Saheed Shittu. Kì í ṣe nǹkan kan ló ń dùn mí, Ọlọ́run ò rán ní tó ń ṣe yìí. Àbúrò yìí mọ́ Afa Jamiu bàbá ẹ̀ aláya mẹ́rin àbáláya mẹ́ta ni. Ṣé dáwà ni Saheed Shittu ń ṣe láti ìjẹta sànà? Ṣé dáwà lélẹ́yìí? Ṣálábòsí ni yín ni? Ṣẹ́yìn náà tuntun ṣàbòsí ni? Èmi ò kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn àfàmọ́ bọ́ eléyìí, I have to talk. Ṣé àbòsí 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 ṣàbòsí lẹ fi ń ṣe Islam ni? Àbòsí lẹ fi ṣe Islam yìí. Àbúrò yìí mọ́, ẹ jẹ́ àfa kan tí mo mọ̀ fẹ́ràn gan o. Àbúrò yìí mọ́, ẹ wo ohun tí Saheed Shittu ń ṣe láti ìjẹta sí ìsìn. Ó sì ó gbọ́rọ̀ babaláwo gbọ́, ó fẹnu ṣáàtà mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó fẹnu ṣáàtà mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ah, Mùdírù, ẹ̀mí yín ó mọ̀ gun o. Ẹ̀ ní fàárẹ̀ ló gbà o, ẹ̀ ní fàìsàn ló gbà o. Àlùbáríkà ti tóbi Ọlọ́run, Ọlọ́run ó wọlá. Ah, Allah akbar. Ah, bàbá yìí ò ní fàìsàn lùgbà láyé. Wọlá ti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run. Mọ́ríkàsì kò wá ní tú, kò ní bàjẹ́. Gbogbo àwọn ẹnikẹ́ni, èèyàn kéèyàn, èyí tá a bí nínú obìnrin tó gbanú obìnrin jáde, tó rìn lórí ilẹ̀, tí ń gbatẹ́gùn Ọlọ́run, tí ń jẹyọ̀, tí ń mumi, tó bá ru aburú ro mọ́ríkàsì, yóò parẹ́ tẹ̀bítẹ̀bí taratara bí ìzẹ̀nẹ̀lá. Wọlá àti tóbi Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni lẹ́ẹ̀kan sísẹ̀ tó rìn lórí ilẹ̀, tó ń gbatẹ́gùn Ọlọ́run, tó ń mumi, tó ń jẹyọ̀, tó jáde láti inú obìnrin, tó bá ní kí mọ́ríkàsì owó, yóò pọ̀. Gbogbo òun àtẹ́bí rẹ̀ wọ́n wò tẹ́bítẹ́bí ni, kò ní ṣẹ́kù kankan bí ìzẹ̀nẹ̀lá. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Ọlọ́run wọlá dáadáa tíṣẹ́ kádàmọ̀ ti ṣe sáyé ká tó lọ. Ọlọ́run wọlá àwọn orí tí bàbá yìí bọ́ láyé kó tó lọ. Ọlọ́run wọlá àwọn nǹkan tó ṣe pé wọn ní fújọ́ mọ́, wọn mú wọn wọnú mọ́ríkàsì, ọ̀rọ̀ wọn sì dayọ̀. Tí bàbá yìí kọ́ wọn kéwú, wọ́n sì fi kéwú ń jẹ́ èèyàn láyé. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, mọ́ríkàsì ò ní wó, iṣẹ́ bàbá yìí ò ní bàjẹ́. Ṣéhù Sọ́bàn, wọ́n ní tá bá tara ní ẹni rẹ́pọ̀ ẹ̀ ní rí ìlàbó dáadáa wọn. Ó ti pẹ́ tí mo ti fẹ́ fún Ṣéhù Sọ́bàn ní kò lórí fídíò tí yín special ni o. Ẹ̀yin èèyàn kú mọ̀ pé tí n bá fẹ́ búyàn, máa bọ́ síta, máa ya káyàmà rẹ̀. Ṣéhù Sọ́bàn yín padà fún yín kò lórí, torí ẹ̀yin lẹ tara lé yín síta. Ẹ mo mọ̀ pé mọ̀ dùn yín náà nínú, yóò mọ̀ dùn yín lọ́kàn bí a èmi mo sì ta bàbá mi síta. Ẹlẹ́dàá bàbá òun ò ní forí jẹ yín náà. Ṣé bẹ́ẹ̀ yín náà fẹ́ kí mọ́ríkàsì tí bàbá yín fọwọ́ kó jọ, ọmọ àlè ní nǹkan tí bàbá òun ṣe kó parẹ́ lójú ẹ̀mí òun, tí bàbá wọn bá kú tán kó bàjẹ́, kó mí ìjà tó bá wà láàrin yìí àti mùdírù wọn lọ bí ọmọ ní ọmọ ìyá ni mọ exactly wọn ti sọ náà, ọmọ ìyá ni mọ ìyá, ọmọ ìyá ìyá, ọmọ bàbá ni mọ bà. Àwọn ọmọ bàbá mi ní làákàyè. Ẹ ṣeun, ẹ jẹ́ mọ̀ pé mi lólóṣó, I'm happy to hear that. Olóṣó tèmi fi ń soríire ni. Ṣé Sọ́bàn, ẹ lọ sun oorun mẹ́ta tẹ̀dá ń sùn. Tí mùdírù bá ń ṣe nǹkan gan tẹ̀ láìkẹ́, ẹ pè wọ́n ni, ẹ pè wọ́n. Mo wo fídíò kan, àfa yẹn ni àfa kan báyìí tó máa ń sọ̀rọ̀ bí Abẹ́òkúta báyìí, àfa rèdèrèdè kan báyìí, òun náà ti ta sí mi rí, àmọ́ ń fún lésì torí ìra àyè tẹ. Tí n bá fún lésì, mo fẹ́ bá wá fọ́lùwà ni. Tí bá fún ọ lésì wọ àfa, mo fẹ́ wọ wá fọ́lùwà ni. Àfa yẹn, ìgbà tó ṣe fídíò lórí àfa Akeem Kutubi, àfa kan wá ló yẹ kó pe àfa Akeem Kutubi pé bí Islam ṣe sọ, ṣé Islam náà ò ní kí Saheed Shittu ṣe investigation lórí ọ̀rọ̀ babaláwo yìí kó tó gbé síta, kó tó bẹ̀rẹ̀ sí máa pariwo, kó máa ran fofo? Ṣé Islam ò ní kí Saheed Shittu náà ṣe bẹ́ẹ̀ ni? Ẹ sì fi àbẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tá a bá ṣe á àkáǹtì ẹ o. Àtúbọ̀tán ló ṣe kókó fa, àtúbọ̀tán ló ṣe kókó o. Mo sọ fún èèyàn kan lánàá, mo ní sórí ń tà ń sọ yìí kò pẹ́ mọ́.
Ẹ̀san téèyàn bá ṣe láyé kò pẹ́ mọ́ láti gbà. Immediately tó o bá ṣe ń ṣe náà ló mọ̀ gbẹ̀san yẹn. Ah, mo bí Ọlọ́run fún Mudirul Markaz lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ó wo ìfẹ́ táwọn èèyàn ní sí yín. Gbogbo ibikíbi táwọn ọmọ yín bá dé, wọ́n á jẹ́ èèyàn láyé. Gbogbo ọmọ tó tara Mudirul Markaz jáde. Èèyàn kan ń sọ̀rọ̀ bàbá yìí, wọ́n ní nǹkan ayé go òwú bàbá yìí. Bàbá yìí èlò nǹkan ayé. Bàbá yìí ò fojú sí nǹkan ayé. Nǹkan ayé ò wọ́n. Ọlọ́run wà wọlá bẹ́ẹ̀, yóò wọlá ìbàjẹ́ yìí tí wọ́n ń ṣe sí bàbá yìí kiri. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, yóò fi jẹ́ kí bàbá yìí kẹ́mi wọn ó gùn. Ológo náà máa ń takò à tó bá lógo. Ẹ̀rọ àwọn míì wọn lógo, ògo ògo tó ń ṣáná lógo Mùdírù. Gbogbo ẹ̀yin yẹn tẹ́ bá tún fẹ́ fi ókọ kó kọ Mùdírù, ẹ̀ má bá ń fi sí i pé ògo tó ń ṣáná. Ògo tó bá ṣáná náà láyé máa ń rí sí i. Ògo Mùdírù ń ṣáná ni. Ògo tí ò bá ṣáná wọn ní rí tiẹ̀ ro. Ògo yẹn ń ṣáná ni wàhálà ṣe pọ̀ tó yìí. Bàbá aláwo, ẹ ní kúre o, ẹ sì ní bẹ́ẹ̀ bá kúre gẹ̀ ẹ ní sùn rè. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń tójú bọlé, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, mo tún kò mo yà kúrò lórí rẹ̀. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media lórí àwọn bàbá ológun nísìn. Ṣe ti rí i pé Ọlọ́run nìkan ló tó farati? Ọlọ́run ní yákànnà abuduwa yákànnà, Ọlọ́run nìkan ni ká máa sìn, òun lọ́ba tó lè gbà wá. Ọlọ́run nìkan lọ́ba tó tó farati. Ẹ wo bàbá kan nígbà tán náà fẹ́ lọ rálí Èkó, tí bàbá yìí ṣe hàn kankan yé oògùn pásítọ̀ ní o, oògùn rẹ̀ ṣe rí wọn bí rálì, oògùn ò dá wọn lójú, oògùn ò dá wọn lójú, irọ́ ló pọ̀ jù nù wọn. Ẹ wá tún wo eléyìí náà, ẹ wo máa yí náà tán pè ní ifá kìíní kan, ifá òfò, ifá tí ó ba tiẹ̀ jẹ́, ifá òun náà ni ó pa. Bí Saheed Shittu ṣe sọ, Saheed ní ifá òun ni ó pa ọ́, òun náà ni ó sì pa ọ́. Ẹ wo bí bàbá yìí náà ṣe pa irọ́ bàǹtàbàǹtà máa lára ẹran nítorí pé o fẹ́ dìfẹ́ǹdì ntọ́lọ́hún ò ní gbà lọ́wọ́ rẹ̀, nítorí pé o fẹ́ dìfẹ́ǹdì ntọ́lọ́hún ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀, o fẹ́ dìfẹ́ǹdì àti jẹ àti mu yín. Olórí burúkú ifá òfò tẹ̀ ń wò yìí, ifá ò ṣe sọ fún yín pé ńgbẹ́ tó fẹ́ wá fọ́lé Sunday Igboho kò ní yẹ yín. Gbogbo ẹ̀yin onífòfò ẹ̀ ṣòfò ní tifátifá yín, ẹ̀yin àti ifá yín ẹ̀ sórí burúkú ni, kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń ṣe fáyìí. Kò sọ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ yẹ wá lóru, bẹ́ẹ̀ bá ti dé ẹ jóná táyè táyè ni. Subhanallah. Ah, kudus to Mudiru o. Tó bá sọ fún yàn mí pé Mudiru tó bá ṣe pé yàn mí ni wọ́n ń fọn rere rẹ̀ báwọn, yóò ti wọlé, kò ní jáde mọ́, kò ní jáde mọ́, ẹ̀ ní gbọ́ mọ́. Àmọ́ bó ṣe fọn rere bọ̀ báyìí tó, ògo rainbow yìí sá ń tàn náà ni. Ṣe mọ̀ pé ẹ̀ lè fọwọ́ bu nǹkan tó jẹ́ rainbow, ìsá ń tàn kiri náà ni. Orin bàbá mi kan ní bá a pẹ́ láyé o, a ó dìtàn o, bá ò pẹ́ láyé o, a ó dìtàn. Ẹ já gbìyànjú ká ṣe dáadáa, ká gbìyànjú ká lè dìtàn re. Bó pẹ́ láyé ó dìtàn. Gbogbo ìwọ tó ń ṣàbùrú ó dìtàn jọ́ kan. Gbogbo ìwọ tó ń ṣe dáadáa ó dìtàn jọ́ kan. Kí ló dé tó wàá máa ṣe dáadáa? Ẹsẹ̀ mẹ́fà lásán, tó bá ti kú ó ti tán. Ẹ̀yin ará Ìlọrin, yàyà ẹ̀ káǹtì ẹ̀ kúrò ní ọmọ Ìlọrin o, ọmọ òfò ó ní yàyà. Yàyà ò sínú ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ pọn yàyà. Ìyá kan wà tó jẹ́ jọ ń ṣe fídíò, shame on you, shame on you. Ṣé ẹ wọ ọmọ òfò tẹ́ ẹ pọn? Ọmọ tí ń rò pé ah, ń gbọ́dọ̀ tún sọ̀rọ̀ jù fún yàyà ju yìí tí mo ti sọ yìí lọ. Ọmọ kékeré wọ́n ń play làákà àwọn èèyàn lórí social media. Ó ń fi làákà àwọn èèyàn ṣeré lórí social media. Gbogbo èèyàn ẹ jẹ́ ṣàdúrà. Gbogbo wọn tó bá tó ń ojú tó ń wò mí lọ́wọ́, dákun, Mudirul Markaz ni ẹ bá wa ṣàdúrà fún. Kọ́lọ́n bá wa lọ́ra ẹ̀mí bàbá náà, Ọlọ́run jẹ́ mi bàbá yìí ogun, jẹ́ bàbá náà jèrè ọmọ. Mọ́ fi kú tó yá ọ pa bàbá yìí, bá ń gbé wọn lékè ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ọ̀tá amọ́niṣe ní àfàìmọ́niṣe ní aṣẹ́ni tábà ní ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, afojúfẹ́ ni mọ́fọ̀kànfẹ́, tánú ẹbí, àtánú ara, àtánú ọmọ ìyá, àtánú ọmọ bàbá. Ọlọ́run bá ń gbé wọn lékè wọn. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá ọjọ́ tán bí Sheikh Habib sáyé, wọlá ọjọ́ tó ṣe pé àwọn òbí wọn wò mọ̀ pé Sheikh Habib ó yà báyìí. Ọlọ́run mo fọlá bẹ́ẹ̀ mo fi bí Ọlọ́run fún Sheikh Habib. Ọlọ́run dákun jẹ́ mi bàbá yìí ogun, mọ́ pa bàbá yìí lójijì Ọlọ́run, mọ́ pa bàbá yìí lójijì Ọlọ́run. Àánú Ọlọ́run jó wá bàbá yìí rí, ìfọ̀kànbalẹ̀ jó wá wọn rí, orí ajẹ́njẹ́tọ́ Ọlọ́run jó wá wọn rí. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Ọlọ́run mo bì ọ́, mo bì ọ́ ni gbogbo òwò ojú tó ń wò mí, ọmọ bíi Sheikh Habib ó jáde nínú àwọn ọmọ rẹ̀. Ọlọ́run o, tó bá tó padà fún mi lọ́mọ, ọmọ bíi Sheikh Habib ló fún mi, ọmọ Ọlọ́run tí ó gbogbo ìsìn Islam ga, ọmọ tí ó sọ ìdílé mi dìdílé aláyọ̀, ó ní ó fún mi Ọlọ́run. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Ọlọ́run mo bì ọ́ lórí gbogbo àwọn ẹni tí ń tọrọ ọmọ, ọmọ alálùbáríkà, ọmọ àtútù ojú Ọlọ́run bá kò máa ṣe fún yín. Gbogbo ẹni tí ń tọrọ ọkọ, ibùjókòó ayọ̀ Ọlọ́run dákun máa ṣe fún yín. Gbogbo ẹni tó ń tọrọ aya, aya alálùbáríkà Ọlọ́run dákun máa ṣe fún yín. Gbogbo ẹni tí ń tọrọ àrísìkí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó wọlá títóbi, ó wọlá ànábì, yóò bá ṣe fún yín. Wọlá àjẹkà ṣoṣo Ọlọ́run, wọlá àánú Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá ntọ́lọ́run ọba fi ń jọ́lọ́run tí ò fi èèyàn kankan. Gbogbo ẹni tíṣẹ́ rẹ̀ wá ń ṣe ṣékeṣéke, Ọlọ́run dákun bá wa mú iṣẹ́ yín dúró. Má bà ayé yín jẹ́ Ọlọ́run, má bà ti yín jẹ́ kó tó tún ṣe. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Gbogbo tó ń kálukú wa wá ń fẹ́, gbogbo ìwọ tó wà lórí ètò yìí, Ọlọ́run ó wọlá títóbi Ọlọ́run. Gbogbo tó kálukú wa ń fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Àníyàn kálukú wa yàtọ̀ tó, oore tó kálukú ń fẹ́ ó yàtọ̀tọ̀. Ọlọ́run ó wà wọlá bẹ́ẹ̀. Ọlọ́run yóò bá ṣe fún yín, yóò bá dùn yín nínú, yóò bá fi yín láyà balẹ̀. Kò ní dà ìdí àìmọ̀ṣe Ọlọ́run ò ní nà sí yín. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá àánú Ọlọ́run. Gbogbo àwọn ọmọ owó wàá yàn láyé, yóò ṣe wọ́n lọ́mọ tí yóò máa gbẹ́sì Islam ga ni, kò ní ṣe wọ́n lọ́mọ tí yóò máa dẹ̀sì Islam rú fún wa. Wọlá àjẹkà ṣoṣo Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Àfi Ọlọ́run, àfi bí Ọlọ́run fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá ṣe pé Yorùbá Nation òun ni yóò fún wa ní fọkànbalẹ̀, ìdùnnú àtayọ̀, Ọlọ́run dákun tètè bá wa gbà á. Tó bá ṣe pé wá Nàìjíríà náà ni lọ́lọ́run ó tún ṣe fún wa, tí ó gbà á láàánú dìde nínú àwọn olórí wa, Ọlọ́run dákun tètè ṣe fún wa. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Ọlọ́run wá bí ọ. Àwọn kan ní mo hate Sunday Igboho, mi ò hate Sunday Igboho. Èmi dé tí mo bá ń sọ̀rọ̀, mo máa ń rí àwọn nǹkan tí mo máa ń sọ̀rọ̀ lé lórí. Ọlọ́run wà wọlá bẹ́ẹ̀. Gbogbo tí bàbá yìí kó sí, Ọlọ́run bá wa yọ wọn kó bẹ́ẹ̀. Gbogbo àwọn tán náà wà lájàalẹ̀ náà, tọ́mọ òfo yàyà ń sunkún lé lórí, Ọlọ́run ó yọ gbogbo wọn kó bẹ́ẹ̀. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Àbí Ọlọ́run fún Sunday Igboho. Òmìnira ló fẹ́ gbà fún wa lu Nàìjíríà lóòótọ́. Ó fẹ́ gbòmìnira fún wa ni pé kí gbogbo wa náà kú òun yà, ká kú òlòkọ ẹrú. Let me tell you, my brother and sisters, ìwọ tó wà ní London, America, Dublin, kìíní kan, ẹrú gbogbo wa jọ ń ṣe. Ẹrú, ẹrú gbogbo wa, because ẹ̀yin náà ń ṣe ẹrú èyìnbó ni. Àwa táwọn aṣáájú bẹ́ẹ̀ ṣe máa ń pè wá lẹ́rú, ẹrú làwa, ẹrú lẹ́yìn náà, torí pé kì í ṣe ilẹ̀ bàbá yín lẹ wà. Tó bá ṣe pé ilẹ̀ bàbá yín lẹ wà, àwọn ará Nàìjíríà gan ń ṣẹrú, torí ẹrú ni wọ́n nílẹ̀ bàbá wọn. So ẹrú gbogbo wa, gbogbo wa, Ọlọ́run ó sì yọgbà àrú lórí wa. Wọ́n láti tóbi Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ̀tọ̀ pé ọ̀pọ̀ àwọn ará Saudi ọ̀ máa lọ ṣẹrú, ẹrú gbogbo wa, we are all ẹrús. Èbó sọnù, ẹrú gbogbo wa. Ọlọ́run fi gbogbo wa lọ́kàn balẹ̀, yóò bá wa tún ilé òǹkálùkù tó ń dàrú lọ́wọ́, Ọlọ́run bá wa tún ṣe. Ọlọ́run bá ń ṣàánú yín o. Ipò ọ̀tá ìpẹ́ níbi ò ní ká yín o. Gbogbo ọmọ tó tara gbogbo yín jáde, gbogbo ojú tó ń wò mí, gbogbo àwọn ọmọ yín ó lálùbáríkà. Gbogbo ìwọ tó wá ṣépè mí bí náà ni, Ọlọ́run ó jọ àwọn ọmọ rẹ̀ ó lálùbáríkà. Wọlá àti tóbi Ọlọ́run bá wa yí ọlọ́kàn padà, kó o yé lórí post ń post lọ ṣépè mọ́. Ọlọ́run bá wa ṣàánú yín. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá ntọ́lọ́run bá fi ń jọ́ Ọlọ́run tí ò fi hàn kankan. Wọn afọlá àti tóbi Ọlọ́run fi bẹ ọwọ́ Ọlọ́run fún gbogbo àwọn aláboyún ayé pátá símọ̀ sẹ́bí ìlà ìṣàrà, bá wa tún wọn lẹ̀ láyọ̀, mú mi wá mẹ́jọ wá mọ́ fi ṣàdánwò fún wọn. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run. Ìlú Nàìjíríà lé báyìí, wọ́n fẹ́ sọdún léyà, adójúkọ ọdún dojúkọ Ọlọ́run dákun já sọdún ayọ̀, má jà sọdún ìbànújẹ́ o. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi, má jẹ́ ń gbúrò aburú sí yín o. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run. Mo bí Ọlọ́run fún gbogbo yín lénìí. Ọlọ́run ò, gbogbo bíkíbi tẹ́ ẹ̀ ti rí owó tẹ́ ẹ̀ fi ṣe ọdún ìtùnú àwẹ̀ tó bọ̀, Ọlọ́run bá wa pèsè rẹ̀ fún yín. Iléyá tó ń bọ̀, Ọlọ́run bá wa pèsè rẹ̀ fún yín. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá àgbà ọbẹ̀ yín ò ní sílẹ̀ o. Gbogbo ìwọ tó ń pẹran fáwọn òbí rẹ̀, Ọlọ́run dákun bo gbogbo wa láṣìírí o, ṣàánú fún wa Ọlọ́run.
Mọ̀ tù wá láṣìírí Ọlọ́run, má jẹ́ bẹ́ẹ̀ wó sílẹ̀ lọ́dún yìí Ọlọ́run. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu táàfin rẹ̀ràn ọdúnrà fáwọn òbí wa, Ọlọ́run dákun pèsè rẹ̀ fún gbogbo ẹni tí ò wá tí lágbára náà. Ọlọ́run bá bò yín láṣìírí, ọlá àti tóbi Ọlọ́run, wọn láṣẹ Ọlọ́run, wọn lágbára Ọlọ́run. Ọlọ́run já àwọn ọmọ yín ó yàn o, Ọlọ́run já àwọn ọmọ yín ó yàn, Ọlọ́run já àwọn ọmọ yín ó yàn, Ọlọ́run já àwọn ọmọ yín mọ̀. Word of advice fún gbogbo ìwọ commentator orí social media: kì í ṣe gbogbo ẹni tó bá ń bú Sister Kenny, àǹtí mi alálùbáríkà, gbogbo òkè ìṣòro yín, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀ fún gbogbo tí ń bà yín lọ́kàn jẹ́, tí ń gbomijé lójú yín, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀ fún yín. Wọ́n la títóbi Ọlọ́run, wọ́n láàánú Ọlọ́run, wọ́n la ṣe Ọlọ́run. Ọlọ́run ó gbẹ̀tọ́ yín jáde fún yín bí tó wà. Wọ́n la jẹ́ kan ṣoṣo Ọlọ́run, wọ́n láàánú, wọ́n la la hawla wala quwwata illa billahi aliyyil azim. Wọ́ gbogbo wọ́ tó o máa ń comment orí burúkú lórí social media, tó o rántí pé wọn náà bímọ láyé, tó o bá ṣe ń fọwọ́ rẹ ṣépè fún ọmọ kan, èèyàn kan tó sọ̀rọ̀, tó bá rí i pé ntẹ̀yàn sọ tẹ Ọlọ́run kúrò lórí post yẹn, tó bá wá rí i pé inú ń bí ọ lórí tó ń tàn sọ, tó bá wá ṣépè fún, bó ṣe ṣépè òun, èpè yóò mọ padà sórí àwọn ọmọ rẹ bí ìzẹ̀lẹ̀ wọ́n là títóbi Ọlọ́run, wọ́n là ṣe Ọlọ́run. Ẹ̀ téèyàn kan bá ń sọ̀rọ̀ aburú séèyàn, ṣe rí ibi tí ilé ayé dé nìsín, wọ́n ń họ́dà àwọn èèyàn hate èèyàn ń sìn. Mo rò pé tó bá hate èèyàn, wọ́n nìkan náà ló dá hate. Tó bá hate èèyàn, àwọn èèyàn sì bọ́ họ́dà, wọ́n bọ́ họ́dà pé ó yá ẹ̀yà mo họ́dà, wọ́n tún sanwó fáwọn èèyàn pé mo bá wa hate ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ hate gbogbo owó tó mọ̀ yàn rí tán fẹnu ṣàtọ̀ntàn tó wá bá wọn support ẹ̀. Gbogbo bíkíbi táwọn ọmọ náà rẹ, ọmọ rẹ bá dé, wọ́n náà mọ̀ fẹnu ṣàtà àwọn ọmọ rẹ ni. Agbára Ọlọ́run, wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Life, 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 wọlá la hawla wala quwwata illa billah aliyil azim. Gbogbo ẹ̀yin òfò Afẹ́nifẹ́re mi, ẹ mọ̀ expect àdúrà wa. Gbogbo ogun burúkú tí ń já àwọn ọkọ̀ owó mọ̀ wàkíwà tá à ń ṣe Friday Friday, kí ilẹ̀ tó mọ́, inshallah máa post ẹ̀. Ọlọ́run jádùá gbogbo wa gbà. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá mọ yàyà, ẹ lọ́ọ́ kìlọ̀ fún yàyà. Èpè tí ń forí ẹ̀ gbà yìí, wọ́n ti stop èpè yẹn. Ọmọ mọ̀ páwọn èèyàn ó dìde èpè yẹn fún padà. Èpè tí yàyà ń forí ẹ̀ gbà ó ti pọ̀ jù. Ìyá yàyà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìyá yàyà, ẹ pè ìyá yàyà, ẹ pè ìyá yàyà sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ ẹ sọ fún ìyá yàyà kó sì ní ìyá yàyà ń ṣe, orí ìyá yàyà ti dàrú. Kò tọ́ ọmọ, kì í ṣe bá ṣe ń tọ́ ọmọ nìyẹn. Kò tọ́ yàyà rárá. Ẹgbẹ́ yàyà ń bẹ́ẹ̀ bí títí ń ṣiṣẹ́ mẹkáníìkì, ẹgbẹ́ yàyà ń bẹ́ẹ̀ bí títí ń ṣiṣẹ́ fọ́níṣọ̀, tí ó sì bẹ̀sìn jẹ́ báyìí. Pass, pass. Dal, dal. No, nobody will see you pass. Ẹgbẹ́ yàyà ń bẹ́ẹ̀ bí tí, ẹ má bínú jàre, colleagues mi ni. Ẹgbẹ́ yàyà ń bẹ́ẹ̀ bí títí ń ṣiṣẹ́ mẹkáníìkì, ẹgbẹ́ yàyà ń bẹ́ẹ̀ bí títí ń ṣe fọ́níṣọ̀. Yà yóò ṣe fọ́níṣọ̀, kò ṣe kankan, òun ṣe yahoo kiri lórí social media ni. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ̀ ya yàyà, gbogbo ẹ̀yin ará Ìlọrin, ẹ pè ya yàyà kí yàyà má bàa ṣòfò lójú ẹ̀mí. Ó dà pé ògo ògo kan ní bọ̀, àwọn òbí rẹ̀ fọwọ́ hàn tọ́jú rẹ̀, torí kò bá ti gbógo yẹn hàn. Ẹ brọ́dà mi, ẹ padà mọ òwò létà. Mo ti fẹ́ round up gan báyìí torí àwa ti wà ní to one ní bíbí, to one this 12:40 55. Mo ṣe wọlé láti ibi iṣẹ́ ló jẹ́ kí n sáré ṣe fídíò yìí. So Ọlọ́run gbàdúrà gbogbo, àdúrà wo gbà ó, inú wo dùn, kan ó balẹ̀. Thank you so much for watching my video. If you have not shared, please share, like, comment. Share, like, comment. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like, ẹ dẹ̀ keep comment. Ẹ má da gbogbo ẹni tó máa ń ṣépè lóhùn, ẹ fi wọ́n kalẹ̀. Àwọn náà lọ́wọ́ wọn, àwọn náà ní ègún tó fẹ́ gbé sórí. Àdúrà gbogbo owó gbà. Assalamu alaikum warahmatulahi wabarakatuh.